Ẹ kú àbọ̀ sí ìgbàgede ẹ̀kọ́ ti òní. Welcome to today's class. Àkórí ẹ̀kọ́ wa ti òní ni, our topic for today is ogun jíjà. Ogun jíjà, war, fighting of war. Ogun jíjà ni ìkọlù láàrin àwọn ènìyàn kan tàbí ìlú míì. That is, this is the war or the conflict between two or more communities that came about the loss of lives and property. Kí ni àwọn tí ó ń fa ogun jíjà nílẹ̀ Yorùbá? The things that causes war in Yoruba land: ilẹ̀, land, oyè, chief, ìṣákọ́lẹ̀, tax, kíkọ̀ ìsígbà, rejection of oppression, ààlà ilẹ̀ ìlú, land boundaries, sùnmọ́hùn gbígbẹ́, conspiracy. Àwọn nǹkan wọ̀nyí ni ó máa ń fa ogun ní ilẹ̀ Yorùbá. These are some part of things that causes war in Yoruba land. Apart from this, we still have other ones like yíyẹ àdéhùn, failure to fulfil promise, ọ̀rọ̀ obìnrin, women talk, àìfàgbà fún ẹni tí àgbà tọ́ sí, disrespecting of elders, ọ̀nà láti yẹjú ìjòyè ogun, ways to eliminate a warlord, agbára dídánwò, testing your powers, kíkọ̀ láti ta oúnjẹ fún ìlú mìíràn, refusal to sell food to the other town, ẹ̀fẹ̀ akọ, joking with insults. These are the things that causes war in Yoruba land. So let's look at the types of war in Yoruba land. Oríṣi ogun nílẹ̀ Yorùbá. We have ogun àdájà, personal war, ogun àjàkú akátá, this is the communal war whereby a lot of people are involved. So let's look at àwọn olóyè ogun ní ilẹ̀ Yorùbá, the warlords in Yoruba land. We have Ààrẹ Ọ̀nà Kakanfò, Balógun, Sẹ́ríkì, Aṣíwájú, Sàrùmí, Bàdà and Àṣípa. These are the names of the warlords in Yoruba land. Let's look at ohun èlò ogun jíjà. The weapons for fighting war: ìbọn, gun, àdá, cutlass, ọfà, bow and arrow, kùmọ̀, wooden stick. Ọ̀pọ̀lọpọ̀ oògùn, a lot of charms. Charms, this is important. Ọ̀bẹ, knife. These are part of the weapons for fighting war. Báwo ni a ṣe lè dènà ogun jíjà? How can we prevent fighting of war? Fífi ìfẹ́ lò sí ẹnìkejì, living in peace and harmony. Níní ẹ̀mí sùúrù láti fi yanjú aáwọ̀ tàbí ìkùnsínú, using patience to resolve issues, grudges and quarrels. Dídẹ́kun ìwà ojúkòkòrò, stopping of covetousness. Dídẹ́kun ìwà ìrẹ́jẹ àti fífi ọwọ́ ọlá gbani lójú, stopping cheating, the act of cheating, it should also be stopped. All these things can prevent war in Yoruba land. So let's look at ogun jíjà ìgbàlódé, the modern war. So due to civilization, we have the modern war. Let's look at modern weapons: ìbọn ìléwọ́, pistols, bọ́ǹbù, bomb, tajútajú, tear gas, mámúgaàrí, handcuffs, ọkọ̀ òfurufú, warplanes, ọ̀bẹ, knife, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So these are part of the weapons for the modern war. I hope you enjoyed this class and I hope you had a sore time. Let's look at our evaluation. Dárúkọ ohun èlò ogun jíjà márùn-ún. Mention five weapons. Dárúkọ àwọn olóyè ológun Yorùbá mẹ́ta. Mention Yorùbá warlords, three Yorùbá warlords. Iṣẹ́ àmúrelé: kọ àwọn ohun márùn-ún tí ó fa ogun ní ilẹ̀ Yorùbá. Write five things that causes war in Yoruba land. Question two. Kọ àwọn ohun èlò ogun ìgbàlódé márùn-ún. Mention five modern weapons. Thank you.